Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ o ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Akúbójú ọjọ́ ṣe rí, akúbó ṣe lọ lórí ọ̀rọ̀ Moa, lórí ọ̀rọ̀ Mo, not Moa, Mo, lórí ọ̀rọ̀ justice for Ìmọ̀lẹ̀, justice for Mohbad. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ọ̀rọ̀ justice for Mohbad ó ti bẹ́yìn yọ o. Ó ti ní nǹkan míì nínú tí gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo justice for Mohbad, àti Yorùbá àti Yíbò tó ń pariwo justice for Mohbad, tí ẹ̀ fura sí. Ọ̀rọ̀ Mohbad ó ti mú nǹkan míì dání, ó ti ní nǹkan míì nínú. Gbogbo ojú tó bá wo fídíò yìí, mo fìyọ́nú Olódùmarè bẹ̀yìn, ẹ bá mi share fídíò yìí. Tó bá jẹ́ tòótọ́ ẹ pẹ̀lú àwọn tí wọ́n wá justice for Mohbad, ẹ bá mi share fídíò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, ẹ ní bá wọn fi ojú sunkún ọmọ. Ẹ bá mi share fídíò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, wọn ò ní pè yín ní pé ìbànújẹ́ lórí ọmọ yín, ògo òdílé yín ò ní kú. Ẹ bá mi share fídíò yìí. Ṣé rí nǹkan kan ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad tí àwọn èèyàn ò fura sí, tí wọ́n ò jẹ́ ká múra sí? Òun dẹ̀ ti wá ń di lemọ́lemọ́. Ó ti pé ọdún kan báyìí sí, ó kù just 2 days tó máa pé ọdún kan tí Mohbad kú. Àti rí justice for Mohbad. Tí ẹ bá wo ìgbà tí kíní ìbẹ̀rẹ̀, gbogbo ayé pariwo. Àwọn tí wọ́n ń ṣe ọmọ Yorùbá gan, wọ́n bẹ̀rẹ̀ sí ní bá wa gbé justice for Mohbad, justice for Mohbad. Ṣùgbọ́n nígbà tí àwa ta ní ọmọ, ta jí ọmọ Yorùbá, ta là ń wá justice for Mohbad, nígbà tó di wípé a bẹ̀rẹ̀ sí ní gbé ara wa ṣépè, èmi ò sínú àwọn tó ń gbéyàn ṣépè o, ẹ jẹ́ kí n lò báyìí. Nígbà tó di pé bẹ̀rẹ̀ sí ní gbéra yín ṣépè, ẹ ń ṣépè fúnra yín tọmọtọmọ, ẹ ń ṣépè fúnra yín tọkọtọkọ, ẹ ń ṣépè fúnra yín tayataya, ó di wípé gbogbo àwọn tí wọ́n láwọn nífẹ̀ẹ́ sí ìrìn àjò justice for Mohbad, tí wọn ò kì í ṣe elédè wa, tí wọn ò kì í ṣe Yorùbá, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní fà sẹ́yìn one by one. Mi ò rò bẹ́ẹ̀ yẹn èèyàn fura sí. Mi ò rò bẹ́ẹ̀ take note lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Gbogbo ojú tó wò mí, ó níbi tí mò ń lọ o, because we want justice for Mohbad, we want justice for Mohbad. Èmi fẹ́ lè fàsìkò sọ fún yín wípé àṣírí tó ń dá justice for Mohbad dúró, òun gangan lélẹ̀ tí mo fẹ́ láì fún wa, tí mo fẹ́ gbé wá fún wa yìí kárí. Àṣírí tó ń dá justice for Mohbad dúró, òun ni mo fẹ́ jẹ́ kèmi àti yín kájọ ṣe kíni, kájọ ṣe àṣàrò lórí ẹ̀, kájọ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí. Aláfẹ́ justice for Mohbad. Gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n wà nídìí justice for Mohbad, wọ́n sọra wọn di APC àti PDP. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbéra wọn ṣẹ́ èpè, wọ́n á ṣépè fúnra wọn títí títí lédè Yorùbá wa, wọ́n á tún ti English bọ̀, to the extent wípé àwọn aláwọ̀ funfun gan tí wọ́n wá justice for Mohbad, àwọn gan ń gbọ́ bí àwa Yorùbá, bí àwọn Yorùbá. I'm used to it kí n máa sọ̀rọ̀, kí n máa kóra mi mọ́, and I know the reason why I'm doing that, but kì í ṣe bí irú tó wà lẹ́yìn. I will separate myself from this, but I will not stop calling for justice for Mohbad. Tí n bá ti rò tọrọ, I will not stop. Àwọn tó jẹ́ aláwọ̀ funfun gan, wọ́n bẹ̀rẹ̀ sí ní sá sẹ́yìn nígbà tí wọ́n rí ìṣọwọ́ bí ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá bí ẹ ṣe mú ọ̀rọ̀ justice for Mohbad. Àwọn tó jẹ́ Yíbò tí wọ́n ń pariwo justice for Mohbad, àwọn náà bẹ̀rẹ̀ sí ní sá sẹ́yìn nígbà tí wọ́n rí ìṣọwọ́ tí ẹ̀yin Yorùbá, ẹ̀yin Yorùbá, ẹ̀yin lẹ wà nídìí àìtí rí justice fún Mohbad. Ẹ̀yin ni ẹ̀fúnfún ni èpè ń jà lẹ́gúngún yín, lògùn wọn ń ṣiṣẹ́ lára yín tí ẹ̀ ṣe jẹ́ kó rí justice for Mohbad. Ànìkan tí mo sọ níbẹ̀rẹ̀ ìrìn àjò èrè, mo ní tí a bá bẹ̀rẹ̀ nígbà tí ẹ̀yin èèyàn fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ́ di APC àti PDP kẹ́ máa bára yín jà, mo ní tí a bá ṣe báyìí bẹ̀rẹ̀, a ní rí justice fún ọmọ yẹn. Ó kù just few days, few hours kó pé two, kó pé one year tọmọ yẹn kú. Ṣé kò tí tó kí orí everybody kó pé? Ṣé kò tí tó kẹ́ lọ stop ìwà burúkú? Ṣé kò tí tó kẹ́ stop APC PDP party tẹ́ sọ òkú ọmọ ọlọ́mọdà sórí social media, tẹ́ fi make owó? Ẹ wá sọra yín di opponent, ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbéra yín ṣépè. Nínú àwọn Yíbò tí wọ́n bá wa bẹ̀rẹ̀ justice for Mohbad, mélòó nu wọn lẹ́rí lórí social media mọ́sí tí wọ́n pariwo justice for Mohbad? Mélòó nínú wọn sìn ló pariwo justice for Mohbad mọ́? Ẹ bọ́ síta kẹ́ wá sọ fún wa, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ wá justice for Mohbad. Mo Sọ mo ní tí a bá fẹ́ rí justice fún Mohbad, ọwọ́ gbogbo àwọn ọmọ Yorùbá ló wà. Ó mà ti pọ́dún kan báyìí sí, ó kù few hours. Ṣé bẹ́ẹ̀ tún ṣe máa continue orí burúkú yìí ní lórí ọ̀rọ̀ ikú ọmọ ọlọ́mọ? Ṣé bẹ́ẹ̀ tún máa máa ṣe rádaràda lórí ọ̀rọ̀ ikú ọmọ ọlọ́mọ ni? Mo come across fídíò kan. Fídíò yẹn gan ló jẹ́ kí iye tèmi gan náà tún wá sí wípé ẹ dúró náà o. Ṣé kìí ṣe àwọn tí wọn ò fẹ́ kẹ́ rí justice for Mohbad, ṣé kìí ṣe àwọn ló ń sà sí yín? Nítorí tí ẹnu yín bá kò, òun ni mọ̀ yín máa ṣe ọ̀kan, òun lẹ máa lè wá nǹkan tí ẹ̀ ń wá lẹ máa fi rí. Ṣùgbọ́n tẹnu yóò bá kò, béèyàn kan bá ṣe ń gbé sókè, èèyàn kan máa gbé sílẹ̀. Ọ̀nà tó yẹ kí APC inú yín torí ẹ ti sọ̀rọ̀ ayé di party, ọ̀nà tó yẹ kí APC inú yín tọ̀ kí wọ́n fi rí justice, PDP máa block ẹ̀, nítorí PDP fẹ́ kó jẹ́ pé àtọ̀dọ̀ òun ló máa ti rí justice for Mohbad. Bẹ́ẹ̀ dẹ̀ nìyí, APC kọ̀ láti sowọ́pọ̀ pẹ̀lú PDP lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ̀yin tẹ́sán yín di kí ni mo fẹ́ pè é, mi fẹ́ lo dirty language torí pé kí ni púpọ̀ nínú yẹn jù mí lọ, and I don't want to rude to anybody, but this thing is going beyond nǹkan téèyàn expect. Ọdún kan, you people, you will be sitting down on internet every day, cursing yourself, fighting each other. Bẹ́ẹ̀ ṣe ń ṣépè fún ìyá Mohbad, ẹ̀ ń ṣépè fún bàbá Mohbad, ẹ̀ ń ṣépè fún oríṣiríṣi ẹ̀wọ̀n èèyàn, ẹ̀ tún gbé ara yín ṣépè. Ẹ ti gbàgbé pé tá lọ́ bá lọ àbọ̀ àbọ̀. Ẹlòmíì ti torí ọ̀rọ̀ Mohbad, ó ti gbé ogun ègún àti èpè ayérayé sínú ayé ẹ̀, sínú ayé àrọ́mọdọ́mọ ẹ̀. Wọ́n lọ́mọdé bùrọ̀kọ̀ ó bojú wẹ̀yìn. Òjò mà kọ́ lolúwéré ń pa ni, òjò kọ́ lolúwéré ń pa ni. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ wá justice for Mohbad, this is too much. Tí ó bá jẹ́ tòótọ́ là ń wá justice for Mohbad, mo pe gbogbo ẹ̀yin speaker tẹ jẹ́ àgbààgbà speaker, ẹ bá mi share program fún wọn, ẹ bá mi hashtag gbogbo wọn. Ẹ wá gbogbo ọ̀nà láti stop ìwà èpè, ẹ wá gbogbo ọ̀nà láti stop ìjà. Tí ẹ bá stop ìjà, bí lágbájá bá ṣe ń gbé sókè, tàmẹ̀dù á máa fà sílẹ̀, nítorí pé kí ni, tàmẹ̀dù ò ní fẹ́ kí lágbájá gba glory. Lágbájá dúró nídúró pé òun lòun máa gba glory. Á wá di wípé ẹ máa máa ṣiṣẹ́ láti fi bá ara yín jà, láti fi da iṣẹ́ ọwọ́ yín rú. Ẹ máa máa ṣiṣẹ́ lòdì sí ara yín, ẹ máa máa ba ìrìn àjò yẹn jẹ́ mọ́ra yín lọ́wọ́. Ẹ ṣàánú òkú ọ̀run. Kò sẹ́ni tó bẹ́ẹ̀ lọ wípé kí ọmọ ti tòun kú kí wọ́n fi wá máa gba owó lórí social media. Kò sẹ́ni tó bẹ́ẹ̀ lọ wípé kí ọmọ ti tòun kú kó wá máa fi ṣe 24 hours show, no stopping, for good one year. Láti one year sìn, gbogbo ojú tó wọ̀ mí, gbogbo nínú rí ọlọ́kọ̀rẹ́, gbogbo ẹni tó ṣe olóòtítọ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad, mi ò sọ nípa àwọn tó jẹ́ pé they are doing it because of money. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fún mi ní example justice tíntìní tẹ́tìrí. Ẹ fún mi ní example ìmọ́lẹ̀ kékeré tó ti tàn sí ìrìn àjò ikú Mohbad. Ẹ fún mi ní àṣeyọrí tẹ́ ti ṣe, àṣeyọrí àtàwọn èpè. Wọ́n rí blanket Wùnmí daṣọ sí pósí, ẹ wọ́n kọ́ àdúrà nìkan tó máa sọ ní kóòtù, ẹ coroner request, kíní ko kíní ko. Ẹ̀ẹ́dẹ̀ jọ́, gbogbo ẹ̀yà bí àwọn tẹ̀wá nídìí ọ̀rọ̀ yìí, kíní ìbáyọ̀ nínú jẹ́ náà. Mo come across fídíò kan. Gbogbo ojú tó ń wò mí, ẹ bá mi gbé ojú ayọ̀ sókè. Ojú yóò ní fọ́, etí yóò ní di. Ẹ wá jẹ́ ká jọ sọ̀rọ̀ lórí fídíò yìí. Wọ́n ló jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fi ẹsẹ̀ kan tiro. Àwọn tó pa Mohbad gan ni wọ́n sà sí gbogbo ẹ̀yin tẹ́ ń jà yẹn. Àwọn tí wọ́n pa Mo, àwọn ni wọ́n sà sí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jà. Ẹ̀ fún wọn èdè wọn, àṣàsí wọn wípé kí ẹ má gbọ́ra yíyé débi tí ẹ máa lè fi ara balẹ̀, fi ọkàn balẹ̀, fi ọkàn kan fi ṣe iṣẹ́ àti rí justice fún òkú ọ̀run. Èpè wọn ló ń jà yín, ògùn wọn ló ṣiṣẹ́ lára yín. Ọkùnrin á bọ́ síta, á ṣépè kàbìtìkàbìtì fún Sister Bukky, á ṣe fún gbogbo àwọn tó ń sọ̀rọ̀. Obìnrin á bọ́ síta, wọ́n á ṣépè kàbìtìkàbìtì, wọ́n á bọ́ta, wọ́n á ṣe fún bàbá Mohbad, wọ́n á bọ́ta, wọ́n á ṣe fún ìyá Mohbad, wọ́n á bọ́ta, wọ́n á ṣe fún Liam, wọ́n á ṣe fúnra wọn. Wọ́n á tún wá kúrò lórí that family, wọ́n á tún wá fèsì ara wọn tilétilé wọn. Onínúure ọlọ́kàn re, èèyàn re wo ló máa máa gbọ́ bí ẹ ṣe ń gbéra yín ṣẹ́ ìpè yìí, tó dẹ̀ máa lóun fẹ́ fi gbogbo ayé òun support justice for Mohbad, tí ò ní ṣe ìrìn àjò ayé rẹ̀ ní ẹni orí yọ ó dilé? Ẹjọ́, ẹyẹ jàmọ̀, we want justice for Mohbad. Èpè yìí ti pọ̀ jù. Èpè tẹ́ṣẹ́ fódìdí ọdún kan, àwọn ọmọ ọlọ́mọ tẹ fi ré fódìdí ọdún kan, kí ni outcome ẹ̀? Mo come across.
Video Sister Bukky Jesse, which I was so happy wípé sister yẹn lè sọ orúkọ bẹ́ẹ̀ yẹn pé ibi tọ́rọ̀ dé dúró, a gbọ́dọ̀ apply wisdom, which is truth, or else this is the way you people, you will continue doing it. Ọdún kan mi àtún wọlé báyé níbẹ̀, àtún pé 2 years. Inú àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ yẹn, inú àwọn tó wà behind kíní, inú wọn máa dùn ní kọ̀rọ̀ yàrá. Wọn máa wò pé ẹ̀hẹ́, àsìkò tí APC bá ti fẹ́ get òtítọ́, PDP á block ẹ̀. Wọ́n á ní ẹ̀ mọ̀ bára yín jà náà ni, ẹ̀ máa daṣẹ́gun mọ́ra yín lọ́wọ́ ni, ẹ̀ ní rí òtítọ́, ẹ̀ ní rí justice. Bó ṣe máa sọ nìyẹn. Inú àwọn tó pa Mohbad, inú wọn ń dùn bẹ́ẹ̀ ṣe ń jà, bẹ́ẹ̀ ṣe ń gbéra yín ṣépè. Wọ́n ti mọ̀ wípé kò ní lójútùú. Sister yẹn ní láti máa sọ wípé níbi tọ́rọ̀ dé dúró, àfi ká everybody ṣe sùúrù, because ó ti sú àwọn náà. Odidi ọdún kan coming on social media láti máa sọ̀rọ̀ before Sister Bukky Jesse can come outside láti wá sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Ó níbi tó ti dé lọ́kàn woman yẹn. She really tried enough lórí ọ̀rọ̀ yìí, but look at it today. Ìjà ò jẹ́ kẹ́ rí àṣeyọrí kankan ṣe lórí ọ̀rọ̀ justice for Mohbad. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tó tẹ̀ ń ṣe program láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, á mú àwọn tá lè sọ̀rọ̀ nípa wọn pé they are not doing it because of money, tó dẹ̀ ń ṣe program lójoojúmọ́. Ṣùgbọ́n nítorí ìjà àti èpè tẹ̀ ń jà, nítorí ẹ̀ ń jẹ́ kí iṣẹ́ àwọn ẹni bí kó máa dáhùn lára yín, òun lè ṣe rí justice, òun lè ṣe ń ṣe bí aláìmọ́ṣe. Èmi ẹ̀hẹ́, àṣírí Kàrímọ́ ti tú ọlá, ẹ̀hẹ́, àṣírí Wùnmí ti tú. Àwọn tí bàbá náà tún bọ́ síta, wọ́n ní yes, ojú ti tìyá Mohbad, ìyàwó ọmọ ẹ ti ṣe gbádá, ó ti ṣàwọ́ yóò kọ̀ máa bọ́ síta, wọ́n máa sọ oríṣiríṣi. Gbogbo tẹ wá sọ bẹ́ẹ̀ ṣe drag ya Mohbad tó, eré kílẹ̀ jẹ́ bọ̀ bẹ̀ ṣe ti rí justice fún Mohbad? Bẹ́ẹ̀ ṣe drag bàbá oníbàbá, bẹ́ẹ̀ ṣe drag bàbá yẹn tó, tẹ sọ oríṣiríṣi sí bàbá yẹn, ẹ jọ ṣe ti rí justice? Bẹ́ẹ̀ ṣe drag Wùnmí tó, ṣe rí justice? Bẹ́ẹ̀ ṣe drag Elégùṣì tó, pẹ̀lẹ́pẹ̀ tẹ́sán di party to party, ṣe rí justice? Why tí ẹ jọ gbogbo ẹ̀yin tẹ wà behind justice for Mohbad, kẹ́ jẹ́ ká think well. Tẹ bá stop àti máa lay curse on yourself, on each other, I'm sure we will see justice for this innocent soul. A máa rí justice. That is why I don't come outside on justice for Mohbad to attack anybody. I don't. Even tí n bá rí fídíò tẹ́lẹ̀ bá sọ wípé à irú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, for example, ẹ wò gbà tí mo rí fídíò babaláwo yẹn, look at the way tí mo fi sọ̀rọ̀ ń bẹ̀. Mi ò ranjú kí n romú kí n bẹ̀rẹ̀ sí ní gbé Elégùṣì ṣépè, because mi ní jẹ́ kí oògùn tó ń ṣe wípé ẹ̀ ní rí justice, ẹ máa máa bára yín jà ṣáá ni. Mi ò ní jẹ́ kó ṣiṣẹ́ lára ti tèmi. Ẹ jẹ́ jọ gbọ́ fídíò yìí. Gbogbo ẹ̀yin onínúure ọlọ́kàn rẹ̀, gbogbo ẹ̀yin tọ́mọ ò ní kú mọ́ yín lọ́wọ́, ẹ bá mi share fídíò yìí, bóyá tí ẹ jẹ́ kí gbogbo àwọn tó ń jà yẹn kí wọ́n lè calm down, á lè rí justice. Kò ní dá kí Mohbad kú, kí wọ́n ṣe ọdún kan ọmọ yẹn kọjá lọ, kẹ́ má rí justice. Kò ní dà kẹ́dẹ̀ tún wá sì jókòó sójú kan náà, kẹ́ sì máa repeat the same thing, the same program, the same thing, the same program, the same topic, the same name lójoojúmọ́ lójoojúmọ́. Kókó ọ̀hún má padà yíjú gan sẹ́yìn tó jẹ́ wípé justice lẹ́ ń wá, ṣùgbọ́n nítorí èpè àti ìjà ẹ ti miss road. Kókó ọ̀hún má padà wá bá yín jà wípé ẹ̀yin lẹ̀ jẹ́ kóun lọ sinmi. Ẹ jẹ́ àjọ gbọ́ fídíò yìí.
Lónìí kò sí èyí tó máa escape èpè mi. Kó ṣe kó ṣe báyìí ní tìlá kọ̀ṣẹ́.
Ẹ máa gbọ́.
Àṣẹ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ ń gbọ́. Mo ti júbà alẹ̀ kí n tó wá lóde tòní o. Mo ti júbà ọ̀rọ̀ o, èmi ni máa sọ̀rọ̀, ọ̀rọ̀ ò ní sọ mí o. Mo ti júbà àwọn ìyá mi ọ̀pá kí ọ̀là kí alágogo dẹ. Mo ti júbà bàbá, mo ti júbà yèyé, mo ti júbà àwọn ọmọdé ilé tó fìgbà kan búwá mi lórí. Wọn ò ní fìgbà kan búwá mi lórí. Orí mi ò gbẹbọ nílé àwọn ìṣẹ̀dá mi ò gbé tutù kà. Ẹ bá lọ́wọ́ ọbí sí mi lórí èyí tí mo ń sọ yìí àbí lẹ́yìn ibi àwọlé yín, ibi dandan ayé egbèrè kì í dákẹ́ ẹkún, ò ní dákẹ́ ẹkún lé yín. Igbe oró lọ dákẹ́ jáde láti inú ìyá ẹ̀, igbe oró ló máa ké lé yín. Kò ní dáa fún gbogbo yín lẹ́yìn kọ̀ọ̀kan.
Ṣé ń gbọ́?
Látòrí ikú dí, kò ní dáa fún yín. Ẹ̀rí jèrè torí èrìsì òfò ló bí ẹ̀fọ́ ṣe, òfò ní gbogbo yín máa ṣe.
Ṣé ń gbọ́?
Láti alápògbẹ́ ó máa padà sunkún lórí àwọn ọmọ tiẹ̀ ni.
Ṣé ń gbọ́?
Gbogbo yín kọfí Bukky Jesse olórí burúkú, awáyé wa pasán, awáyé wa pòfo, eyín burúkú wọnú gòbúyọ̀. Gbogbo yín máa ṣẹ̀ sí ayé ni lórí àwọn fẹ̀rọ̀ ọ̀nù àrífà képe tó máa bá lẹ́wọ̀n tó wà kọ́ba tó láyé lọ́rẹ̀ ẹ̀wọ̀n ẹ̀.
Lo lógúnlógún, kó lo lọ́gbọ̀n lọ́gbọ̀n, kó lo walking stick jáde lọ́gbà ẹ̀wọ̀n. Ẹ ní sóríire. Westo ó di rere, ó dàrínà kó ó dojú àlá tá a bá tún jọra. Bàbá lọ, bàbá relé ló máa gbẹ̀yìn ayé yín. Papirẹ́nà ọba àwọn dòdìdòdì, ìwọ máa padà ló pampers gbẹ̀yìn ayé ẹni. Ó máa ṣẹ̀sín lọ́mọdé, wàá ṣẹ̀sín lágbà. Gbogbo yín ẹ̀ ní jèrè. Gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́nà ọ̀dọ̀ Jòsí Alọ́ba, ó wá kù kan fún bàbá yín o tó gbé gbogbo yín síta. Jòsí Alọ́ba gọgẹrẹgẹ̀gùn tó bá sorí gọgọrọ ńkọ́, èwo ló lè kàn nìyàn níbẹ̀? Alátàrí bí ìpinnu ayé, olófò, olórí burúkú, bàbá òṣì, bàbá àjà àràbùkà, bàbá rádaràda tí wọn kì í bí wọn ò lè fi gbàdúrà. Bàbá, you are a disgrace to manhood. Olórí burúkú bàbá, ó lè ọ̀kan jùà abìkan òkú lábẹ́ gbalagbala, olórí burúkú, aṣẹ́wó àgbàlagbà, oníran òfò, ó lè ó ní wọ́n wá justice lórí ikú ọmọ ẹ. Ìwọ wá justice. Gbogbo ẹni tó bá lòun wá justice lórí ikú ọmọ ẹ, gbogbo wọn máa sunkún lórí ọmọ ni.
Ṣẹgbọ́n.
Gbogbo ẹni tó bá ní ìwọ Jòsí Alọ́ba.
Ẹ̀yin ìyá yìí, bàbá, ṣe ti gbọ́? Ṣáwọn tó wá justice for Mohbad ni máà tó sọ̀rọ̀ nínú fídíò yìí? Ah, ẹ jẹ́ bá mi pín fídíò yìí, gbogbo ojú tó ń wò mí, àbúrò ò ní ṣẹlẹ̀ sí yín.
Ní ìpínlẹ̀ Èkó.
Ayé ò ní Ayé ò ní pa iná ọ̀la yín.
Gba fẹ́ǹsì.
Gbogbo ojú tó ń wo fídíò yìí, ẹ bá mi share. Máà tó sọ̀rọ̀ nínú fídíò yìí, orí máà yẹn ni máa ti bẹ̀rẹ̀. Máà yẹn kọ́kọ́ júbà àwọn ìyá ọ̀pàkẹ́ ọ̀làkẹ́. Máà yẹn ń jẹ́ kó yé wa pé babaláwo lòun. Òun gbowó, ó gbowó, ó mọ àwọn àpàkẹ́ ọ̀làkẹ́ kíkì, ó mọ gbogbo àwọn irúnmọlẹ̀ yẹn kì. Kò dẹ̀ kí wọ́n kó bá wa sọ fún wọn wípé kó bá wa wá justice fún Mohbad. Ẹni tó pa Mohbad, kó má kádùn, kó má kóṣù. Ẹni tó pa Mohbad, níwọ̀nba ìgbà tó gbé nínú obìnrin fún oṣù 9, kò gbọ́dọ̀ lo ijọ́ 7 láyé, kò gbọ́dọ̀ kíje. Máa yẹn ò lè bá wa ṣèyẹn ò ká ti rí justice látijọ́ yòó. Kẹ́ni tó pa Mohbad ti bọ́ síta, kó ti kà, kó ti ya aṣọ mọ́ rẹ̀ lọ́rùn ní ìta gbangba, kó ti bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ̀sín, kó ti fúnra rẹ̀ wá kà. Kí máa yí bá wa kí gbogbo àwọn irúnmọlẹ̀ tó kì yìí. Ẹ gbọ́ bó ṣe kọ́kọ́ kí wọ́n lọ fún odidi bíi 1 minute àbẹ́ 1.5 minute, kó wá bá wa ṣe bẹ́ẹ̀ kí wọ́n, kó wá rán wọn níṣẹ́ irú tó fi rán wọn ní èpè fún àwọn tó ń wá justice for Mohbad, kó wá rán wọn níṣẹ́, kó wá jẹ́ iṣẹ́ yẹn fún ẹni tó pa Mohbad, kó wá fúnra rẹ̀ bọ́ síta. Ṣe ti rí pé àti rí justice for Mohbad, ó máa le díẹ̀ tí àwọn people yóò bá lọ stop APC PDP tó ń ṣe, tí wọ́n bá lọ stop party to party, ìjà wèrè tó ń jà àti èpè burúkú. Ẹ ṣèyẹn lẹ́ni. Ẹ̀kejì, orí social media yìí la wà nígbà tí Mohbad kú o, táwọn kan sọ pé wọ́n ti ró òkú ẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní display gbogbo ẹ̀ lórí social media. Ara àwọn tí wọ́n ò jẹ́ kárí justice for Mohbad nìyẹn o. Tọ́ làwọn ti ró òkú, òkú máa jà. Ọdún kan ti pé òkú ò tí jà o. Ṣẹtirẹ́nu lẹ̀, ṣẹtirẹ́nu ọkọ ẹ tún ṣe yẹn náà lé ní máa gé pépèpè náà. Káwá padà lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ọlọ́mọ tí wọn ò mọwọ́, tí wọn ò mẹsẹ̀, tí ẹ̀yin èèyàn sì ń jẹ́ kí ọ̀rọ̀ Bíbélì gbani kó máa ṣẹ mọ́ àwọn ọmọ ọlọ́mọ lára nísìn wípé bàbá ló jẹ èso àjàrà, ìyá ló jẹ èso àjàrà, àwọn ọmọlẹ́yìn kan. Ẹ wo bí màá ṣe bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn tí wọ́n láwọn ń jà fún justice for Mohbad. Ẹ wo bí màá ṣe dá orúkọ wọn ní one by one, tó wá ní kó bẹ̀rẹ̀ sí ní gbọmọ sí. Ṣé òkú ọ̀run tẹ̀ ń jà fún justice fún, ṣé ìgbà tó wà láyé, ṣé ó ya ìkà tó máa fi wá fọwọ́ lẹ́rán táwa wò yín bẹ́ẹ̀ ṣe tìtorí títí ẹ̀ tẹ́ tún fẹ́ pa àwọn innocent glory sínú ẹ̀ máa dùn? Mi ò mọ̀ bóyá ń get analysis mi. Mohbad nígbà tó wà láyé, kò sẹ́ni tó máa sọ wípé òun ọmọ Mohbad ní onínúure. Òrírí òrírí, onínúure ni. Pé o kàn rí lòpẹ̀ wá ti mọ̀ pé yẹ̀sẹ̀ ni tí mò ń wò yìí, èèyàn dáadáa ni, onínúure ni. Ọmọ ọlọ́mọ kúkú gbóná, wọ́n paná ògùn ẹ̀ lójijì, wọ́n ṣẹ́yí ọlà ọmọ ọlọ́mọ, wọ́n sọ ọmọ ọlọ́mọ dẹni tó wáyé wá nájà wàràwàrà, wọ́n rán ní ìrìn àjò àrèmábọ̀. Ẹ tún wá ní ẹ̀ ń wá justice fún ọmọ yẹn tó yẹ kọ́mọ yẹn wà ní ibi ayọ̀, ibi ìdùnnú, láti kún yín lọ́wọ́ ṣiṣẹ́ kẹ́ lè bàbá rí justice. Ẹ̀yin tẹ́ wá lẹ̀ ń wá justice fún, lẹ wá ń gbé àwọn tí wọ́n ń pariwo justice justice, ẹ wá ń gbé wọn ṣẹ́ ìpè burúkú burúkú. Ẹ mọ iye ọmọ tí ẹ ti bà ayé wọn jẹ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad.
Wọ́n lọ́mọdé bùrọ̀kọ́ ó bojú wẹ̀yìn òjò kọ́ ló wúlúwéré pa ni. Ṣé ẹ mọyì ọmọ tí ẹ ti fún ní èpè tẹ́ ti bá àtúbọ̀tán ẹ̀jẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad? Ìmí nínú àwọn tẹ́ ẹ wò yẹ̀yìn yẹ̀yìn bàbá, wọ́n ń lo oògùn burúkú. Ibi tí wọ́n mú ọ̀rọ̀ ìdè, wọ́n wọlé babaláwo tira wọn lórí pé wọ́n wá justice for Mohbad, lórí pé wọ́n láwọn wá justice fún Mohbad, wọ́n dẹ̀ wọlé babaláwo. Ẹ̀ẹ́dẹ̀ rí wípé ọ̀rọ̀ yìí ò ṣojú lásán. Ibi tí àwọn tó pa Mohbad tó parí iṣẹ́ yín sí nìyẹn, wípé èdè yín ò ní yéra yín láì àti láíláí. Ibi tí wọ́n parí iṣẹ́ yín sí nìyẹn, wípé àjàtúká ni tàgbára ẹ̀ mọ̀ jà ni. Ẹ wá wo ọlọ́ba bàbá Mohbad. Why cursing this man? Ẹ tí ẹ farabalẹ̀ kẹ́ tí ẹ wo ìrìn àjò tí Mohbad sọ wípé bàbá òun rìn nínú ayé òun. Kẹ́ wo ìrìn àjò tó ọmọ yẹn sọ, ó bọ́ síta fúnra rẹ̀. Ó ní bàbá rán òun lọ sí school, òun ò lọ school. Bàbá lọ yá owó nígbà tí kò sí olùrànlọ́wọ́, tí kò sí gbogbo ẹ̀yin olórí burúkú. Kẹ́mi náà tún bá yín fi èpè sí. Tẹ́lẹ̀ wá justice, tẹ́ ẹ̀ fi justice yẹn ń pa owó lórí social media, tẹ́ wá dájà sílẹ̀ lójoojúmọ́. Ẹlòmíì wà nínú àwọn people kò lè má ṣe program lójúmọ́ kan láyé, kò lè ṣe because ó máa gba rose lórí TikTok. Ẹlòmíì wà nínú wọn, èdè money ló dẹ̀ ń pa lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ bá mi ṣí ètò, ẹ jẹ́ kó dọ̀dọ̀ gbogbo àwọn tẹ́ bá mọ̀, ẹ hashtag wọn. Èdè money ló ń pa lórí ọ̀rọ̀ Mohbad lójoojúmọ́ lórí TikTok. Èdè money ló wú ẹ̀, kò lè má ṣe program èdè. Kò sí bó ṣe lè rẹ́ tó, bó ṣe lè bí sí tó, ó máa pa owó ojúmọ́ yẹn lórí ọ̀rọ̀ justice for Mohbad. Á wá lọ wá irọ́, á wá èyí tí ò ṣe, tí ò ní ìtumọ̀, tí ò ṣe, á ṣàwá fi pariwo Mohbad, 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 Mohbad. Bí òrùgójọ́ ti Kàrímọ́, àrò ti kí ni Wùnmí, ìyàwó jẹ́ Wùnmí. Bí òrò ti Wùnmí, àrò ti Liam. Bí òrò ti Liam, àrò ti ya Liamu, àrò ti bàbá Alọ́ba. Á ṣàwá nǹkan kan wá sọ kí topic yẹn ṣáà ti dá lórí ọ̀rọ̀ justice for Mohbad. Owó ló wá pa. Bàbá yẹn, ọmọ yẹn jẹ́ kó yé wa wípé bàbá yẹn jìyà lórí òun. Kí lẹ tún fẹ́ kí Alọ́ba ṣe? Bàbá yẹn pàdánù ògo ńlá. Tí ò bá ń ṣe àtìlẹ́yìn àwọn èèyàn ni tó rọ̀gbà yí bàbá yẹn ká, bàbá yẹn gan fúnra wọn possible kó jẹ́ pé àwọn ogun á ti dolóògbé, because shock ìbànújẹ́ ayérayé ṣẹ́rí tí nǹkan bá ṣẹlẹ̀ sí èèyàn lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa máa ṣe é bí àlá ni. Tó bá wá ti di pé ó ti ń léjọ́, ó ti ń léjọ́ ni wàá ṣẹ̀ṣẹ̀ wá máa rántí bó ṣe ń bá ìrìn àjò yẹn bọ̀, bó ṣe ń bá bọ̀, bó ṣe ń bá bọ̀, kó tó wá end up síbi tó end up sí. Kí bàbá Mohbad tiẹ̀ wá ṣe kókù díẹ̀ káàtó, ìjó tó sẹ́nu anybody láti bọ́ síta láti wá gbé bàbá yẹn ṣépè. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá justice for Mohbad, Lady K bẹ̀ yín ni, à nídìí eléyìí. Ẹ bá mi pín ètò yìí fún wọn. Ẹ lọ wo àtìgbà tẹ́ tí ń ṣẹ́ ìpè bọ̀, kí ló dà? Kí ló dà? Kí ni result ayọ̀ tẹ́ mú jáde níbẹ̀? Èpè lójoojúmọ́ lójoojúmọ́ lórí àwọn innocent children, àwọn ọmọ ọlọ́mọ. Bó ṣe ń rọ èpè fún àwọn ọmọ APC, bẹ́ẹ̀ ló ń rọ èpè fún àwọn ọmọ PDP lórí justice for Mohbad. Ẹ ti bà yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ jẹ́ nígbà tá a ṣe ń bẹ Ọlọ́run wípé ẹ̀ṣẹ̀ táwọn baba ńlá wa ṣẹ̀ kó lóun jọ kó má fi bí wá mọ́, ká bá lè ráyé gbé, ká bá lè rọ́nà lọ, káyé wa lè ní ìtumọ̀ ju bó ti wà lọ. Èèyàn tó bá ní àròjinlẹ̀, tó bá ka Bíbélì, àbò ń ka Quran, àbò ń gbọ́ history, ò ń gbọ́ tàn, wàá mọ̀ wípé àwọn baba ńlá baba wa wọ́n ti bà nǹkan jẹ́ jìnnà. Àwa ń bẹ lóhun ni kó bá wa yí gbogbo kíní yẹn padà, k'everything lè wà òkè fún wa. Ibẹ̀ lẹ́yìn kan tún wá jáde nísìnyí. Ẹyẹ yàn, ẹ wá bọ́ta nísìn, ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè. Ọmọ mi kò mọ̀gbà tí yẹn ń ṣe program o. Ọmọ mi ò mọ̀, ó lè ti lọ sí school kó tó dé, ìyá máa ti ṣáná sí camera. Ọmọ mi lè ti lọ síbi iṣẹ́ kó tó dé, ìyá máa ti tan ring light, ìyá ti ṣe program. Ọmọ lára àwọn tó wá justice for Mohbad yìí, àti ti PDP àti ti APC, Lára wọn, a rí àwọn àgbàlagbà tó jẹ́ wípé àwọn ọmọ wọn ti ń ṣiṣẹ́. Ẹ dẹ̀ create enemy, ẹ fa ègún sí orí àwọn ọmọ ọlọ́mọ nítorí ẹ wá justice for Mohbad. Òun nínú mi ṣe dùn nígbà tí mo rí fídíò tí Sister Bukky ṣe. Ẹ̀kọ̀ọ̀kan mo máa ń follow wọn, mo máa ń wò ẹ̀kọ̀ọ̀kan. Nígbà tí mo rí fídíò yẹn tí mo gbọ́ níbi tí Sister Bukky ti sọ wípé ṣé ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ó ti ó kù ọjọ́ mélòó kó pọ́dún kan, a nídà ti ṣe sùúrù, pàápàá ẹ̀yin tẹ́ fẹ́ lọ ṣe kinní. Ìyẹn nìkan ni mo kàn gbọ́ wípé because ó ti sú àwọn gan, one year coming on social media, calling for justice, calling for justice, àwọn ò rí kankan. Ibi tó dé dúró ìsìn, ibi tọ́rọ̀ justice for Mohbad dé dúró, àfi kéèyàn fi sùúrù ṣe. Mo gbọ́ statement yẹn lẹ́nu àti Bukky Jesse báyìí, inú mi dùn, ayọ̀ mi kún pé yes, I think this is the time tá a máa rí justice for Mohbad, tí àwọn èèyàn bá lè follow advice yẹn. Ìyẹn ni mo ṣì rí ni mo tún come across fídíò. Mo ní, can you imagine? Ẹ wọ àwọn tí wọ́n sọ wípé kí wọ́n ṣe sùúrù now. Ṣé Sister Bukky Jesse tó gbọ́mọ ẹ̀ ṣépè, ṣó máa dákẹ́ àmà wò wọn? Ṣé Yèyé Kúdí tí wọ́n ṣépè fáwọn ọmọ títí wọn nítorí ọmọ ọlọ́mọ tí wọ́n kàn ń ṣe títa abiyamọ pé kó rí justice fún, ṣé wọ́n máa dákẹ́ wọ́n máa wò wọn? Láti snake gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣé wọ́n máa dákẹ́ tó máa wò wọn? Tẹ́ bá tún máa wá wá lọ́wọ́ bọ́ sìn ẹnu tẹ́lẹ̀ ń ṣe yìí sìn, wọ́n kó gbogbo fọ́tò àwọn tó fún lépè yẹn, wọ́n kó wọn sí. Àwọn èèyàn náà wá ṣe kí ni? Wọ́n wá dáhùn padà. Ibi tẹ́ bá ti ń ṣe back to back, back to back fúnra yín, báwo lẹ ṣe fẹ́ rójú ráyè justice? Bóyá ọ̀dọ̀ APC gangan gangan ni justice wà, tí PDP ò dẹ̀ jẹ́ k'APC sinmi. Bóyá ọ̀dọ̀ PDP gangan ni justice wà, tó jẹ́ pé nǹkan kékeré báyìí ní PDP nídìí lọ́dọ̀ APC, kọ́dẹ̀jọ́ mọ́ra wọn kí justice jáde. Ṣùgbọ́n nígbà tẹ́ ń gbéra yíjà, tẹ́ ń fúnra yín lépè, tí ẹ̀ lè jọ pera yín, kẹjọ sọ àsọyé, kẹjọ come together, kẹjọ sọ àsọyé, kẹjọ wá settlement, ẹjọ́ báwo lẹ ṣe fẹ́ rọ́nà lọ? Báwo lẹ ṣe fẹ́ rí justice? Tí wọn ò bá rí justice fún Mohbad, mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ pariwo justice, tẹ́ wá sọ di fracas, tẹ́ sọ di party to party, àwọn kan party Wùnmí, àwọn kan party Alọ́ba, àwọn kan party ìyá Mohbad, àwọn kan party Kàrímọ́, ẹ wá sọ di APC, PDP, Labour Party, DPP, ẹ sọ di party mẹ́rin. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n ò rí justice fún ọmọ yẹn, mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ìjà, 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 ìjà lẹ̀ ń jà lórí ọ̀rọ̀ Mohbad, òkú ọmọ yẹn ò lè forgive yín. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ojúmọ́ kan ìjà ni, ojúmọ́ kan ìpè ni, ojúmọ́ kan gbọ́n mi sí omi òtó ní, ẹ sọ̀rọ̀ àláfíà rí lórí ọ̀rọ̀ mo justice for Mohbad, àfi ọ̀rọ̀ ègún, ọ̀rọ̀ èpè, ọ̀rọ̀ tó máa bá yí àwọn ẹlòmíì jẹ́, òun lẹ máa bọ́ síta lójoojúmọ́, lẹ máa wá máa sọ lórí justice for Mohbad. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo yín pátápátá, Mohbad ò ní jẹ́ kẹ́ lọ scot free, nítorí pé kí ni? Òkú ọ̀run rí jù yín lọ, sì ní agbára jù yín lọ. Gbogbo ohun tí gbogbo yín ṣe, gbogbo ẹ̀ lórí o, àti tó jẹ́ pé tinútinú ló fi ń ṣe, ṣùgbọ́n owó tó ń rí bẹ́ẹ̀ ó ti dùn mọ́. Gbogbo ẹ̀ lọ́mọ yẹn ń rí, gbogbo ẹ̀ pátápátá ló rí. Ibi tẹ́ bá dẹ̀ fàájà sí, ọmọ yẹn á sọ fún oníkálukú yín. Ìyá Mohbad ò yẹ lẹ́ni tó yẹ kẹ́ gbé ṣépè, bàbá Mohbad ò yẹ lẹ́ni èpè, nítorí àwọn méjèèjì nínú ayérayé jó tí kò sí ẹni tó lè pa títí ayé ànípẹ̀kun. Kẹ́rí justice for Mohbad gan lẹ́ni, ṣó máa dá ẹ̀mí Mohbad padà ni? Kẹ́rí justice for Mohbad lẹ́ni ẹlẹ́ni, ṣé ó máa dá ẹ̀mí ọmọ yẹn padà ni? Iná ayérayé, iná mẹ́lẹ̀ gbàgbé, iná àkọsílẹ̀ burúkú fún ìrandéran, òun ni Mohbad jẹ́ fún ìyá àti bàbá ẹ̀. Ìyá gan ṣe ó délẹ̀ tó gojú ìyá já, ìyá kábàámọ̀ pé ká ní mo mọ̀ ni màá jókòó tó ọmọ mi, màá so ọjà abiyamọ tì í. Abẹ́rò bí ìyá Mohbad ò máa regret ni. Ó ń regret gbogbo game tí ìyá Mohbad ń gbá. Ó fi ṣe wípé òun ti pàdánù ọmọ, kóun má pàdánù tán délẹ̀délẹ̀. Bẹ́ẹ̀ ni táwọn náà mọ̀ wípé ó kù díẹ̀ káàtó, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn. Ohun táwọn ń fojú sí pé káwọn má pàdánù délẹ̀délẹ̀ tán. Tẹ bá dúró tó tẹ wá justice fún Mohbad, Mohbad àwọn áńgẹ́lì olóore tó máa wá ṣe fún yín, tó bá jẹ́ owó ẹ̀ lẹ́tì torí ẹ̀ tẹ́ lè sòótọ́.
Tó bá jẹ́ torí property tó ní sí àkàtà àwọn ìyàwó ẹ̀ lẹ ṣe mọ òtítọ́ nípa ikú tó pa Mohbad, tẹ̀ sòótọ́ tẹ́ ń wò pé àbí àtẹ bá sọ̀rọ̀, Wùnmí ò ní fún yín ní property kankan mọ́, kò ní fún yín ní kankan mọ́, kò ní pín owó fún yín mọ́. Ẹ gbàgbé ẹ̀ ní àròjinlẹ̀ ni wípé ọjọ́ tí olówó bá ti kú, ọjọ́ náà lówó ẹ̀ kú. Ọjọ́ tí olówó bá ti kú, lówó ẹ̀ ti kú. Àfi olówó tó bá fi tinútinú yọ̀ǹda. Ṣẹ́rò bí gbogbo nǹkan tí Mohbad filẹ̀ sáyé lọ, ṣẹ́rò bó yọ̀ǹda ni? Mohbad ò yọ̀ǹda, kò yọ̀ǹda gbogbo ohun tí ọmọ yẹn fi sí ayé lọ, nítorí òun ló jìṣẹ́ jìyà kó òkun ẹ̀jọ̀ wọn jẹ́ kó jẹ́ wọ́n dẹ̀mí ẹ̀ légbodò, wọ́n rán níyànjú àrèbábọ̀. Báwo lẹ ṣe wá expect kó wá súre fún wọn wípé ogún yẹn á máa pọ̀ sí lọ́wọ́ yín ni, ọlá yẹn á máa pọ̀ sí lọ́wọ́ yín ni? Kò possible, ìyá Mohbad, kò possible. Mohbad ò ever fi tinútinú fi yọ̀ǹda gbogbo property ẹ̀, kò yọ̀ǹda nǹkan kan sínú Nàìjíríà, sínú ayé. Mohbad ò fi tinútinú yọ̀ǹda anything, kò yọ̀ǹda owó. Ẹni tó wẹ̀ bá wà lákàtẹ̀, Mohbad ò yọ̀ǹda ẹ̀. Ẹni tí Mohbad ní property lákàtẹ̀, Mohbad ò yọ̀ǹda ẹ̀, because kọ́mọ yìí tó kú ló ti sọ wípé tóun bá kú, ṣé gbogbo yín gbàgbé ni? Ó ní Wùnmí, tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń pààyàn nílé yín nìyẹn, tóun bá kú ẹ̀ ní sinmi. Àtọ́dún kan síta ló sinmi. Ẹni tí ò pa Mohbad gò sinmi, onílé ò sinmi, àlejò ò sinmi. Òun ló dífá fún ìtẹ́ wá fẹ́ lọ máa fi orí àwọn ọmọ ọlọ́mọ gan gún èpè, tẹ́ ń fún àwọn ọmọ ọlọ́mọ lépè, tẹ́ ń ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ lọ, because gbogbo àwọn ọmọ tẹ́ ń gbé ṣépè yẹn ń ba ayé wọn jẹ́ ni. So Mohbad ò yọ̀ǹda anything. Kí eléyìí kó jẹ́ títí ìyá Mohbad. Ohun tí ẹ bá mọ̀ tó jẹ́ òtítọ́ nípa ikú ọmọ yín, ẹ bọ́ síta, ẹ sọ. Ẹ má wò pé tẹ bá sọ, ẹ máa lose tán finally. Ìgbà yẹn gan lọ́mọ yẹn máa ṣàánú yín, ló máa rán áńgẹ́lì olóore sí yín. Ó lè jẹ́ kan nú àwọn ọ̀rẹ́ ló máa wọnú ẹ̀ tó máa wá dá yín lọ́lá wípé, ah, àbíamọ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ sọ òótọ́ ikú tó pa Mohbad, ìyẹn tẹ bá mọ̀ nípa ikú ẹ̀. Ohun tí bàbá Mohbad ti jẹ lérè nínú ìrìnàjò justice for Mohbad, ṣé ìyá Mohbad rí ni? Ṣebí nítorí pé Mohbad mọ̀ pé yes, bàbá òun try fóun, ṣùgbọ́n wọ́n sọ bàbá yẹn sínú òkùnkùn nígbà tí Mohbad wà láyé. Ìyá Mohbad fún ara wọn fẹnu wọn sọ̀nà wípé ṣe nìyá ìyàwó máa ń insult bàbá Mohbad, táwọn máa ń wò pé àìrú kí lélẹ̀, kí ló dé tí ìyàwó ẹ sọ̀rọ̀ sọ́kọ mi báyìí, sí bàbá ẹ báyìí, pé Mohbad máa ní ẹ ṣáà fi wọ́n sílẹ̀. Kò sí ẹni tí Mohbad máa dá lọ́lá jù nínú ìrìn àjò family wọn yẹn bí kò ṣe bàbá ẹ̀, nítorí pé kí ni, ó mọyì bàbá yẹn pé bàbá yẹn jẹ̀yà lórí òun. Ó dẹ̀ mọ̀ wípé wọn ò fẹ́ kí bàbá yẹn jèrè lórí òun. Ẹ̀yin kan tún wá bọ́ síta, ẹ̀ tún wá ń ṣẹ́ ìpè burúkú burúkú. Kí ni bàbá Mohbad ṣe fún yín? Kí ló ṣe fún yín? Kómìdè kómi, ohun tí bá ti wá wùn kí bàbá yẹn ṣe, mi ò fẹ́ mọ̀ sẹ́. Aláànídìí àti máa bára wa jà lórí ọ̀rọ̀ justice for Mohbad ká bá lè tètè débi tá à ń lọ. A gbọ́dọ̀ fi ohùn ṣọ̀kan, ká ṣe olótìtọ́. Àtìgbà tó ti bẹ̀rẹ̀ ìjà lórí ọ̀rọ̀ justice for Mohbad, àtìgbà yẹn ní gbogbo ẹ ti bẹ̀rẹ̀ sí ní mẹ́hẹ títí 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 tí like play. Àárín justice ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, oṣù 1, oṣù 6, ọdún kan pé àrí kankan, ààrẹ jẹ́ àgómìnira lórí ọ̀rọ̀ justice for Mohbad. Òun lárífà wà lẹ́wọ̀n sí dìsín. Máì tún fi èpè ránṣẹ́ sárífà. Abẹ́ ẹ̀gbọ́n tó sọ fárífà ni. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ gba justice for Mohbad lélẹ̀ ẹ́? Ṣé justice lẹ́ ń wá yìí? Ẹ wá justice, ẹ wá justice for Mohbad. Mo fẹ́ tún play ni kẹ́ gbọ́ àwọn àgbá yamuyamu, èpè burúkú.
Gbogbo yín ni màá ṣépè fún lónìí. Kò sí èyí tó máa escape èpè mi. Kó ṣe kó ṣe báyìí ní tìlá kọ̀ṣẹ́. Àṣẹ tó kété bá bálẹ̀ sọ nílẹ̀ ń gbọ́. Mo ti júbà lẹ̀ kí n tó wá lóde tòní o.
Wọn ò júbà ilẹ̀ yẹn wípé ìwọ lè gbé Mohbad níjà.
Mo ti júbà àwọn ìyá mi ọ̀pá kí ọ̀là kí alágogo dẹ. Mo ti júbà bàbá, mo ti júbà yèyé, mo ti júbà àwọn ọmọdé ilé tó fìgbà kọ búwá mi lórí. Wọn ò ní fìgbà kọ búwá mi lórí. Orí mi ò gbẹbọ nílé àwọn ìṣẹ̀dá mi ò gbé tutù kà. Ẹ bá lọ́wọ́ ọbí sí mi lórí èyí tí mo ń sọ yìí àbí lẹ́yìn ibi àwọlé yín, ibi dandan ayé egbèrè kì í dákẹ́ ẹkún, ò ní dákẹ́ ẹkún lé yín. Igbe oró
Justice for Mohbad ló wà yìí o.
Igbe oró ló máa ké lé yín. Kò ní dá fún gbogbo yín lẹ́yìn kọ̀ọ̀kan.
Justice for Mohbad.
Látòrí Kúdí kò ní dá fún yín, ẹ̀ ní jèrè. Torí èrìsì òfò ló bí ẹ̀fọ́ ṣe, òfò ní gbogbo yín máa ṣe. Láti alápògbẹ́ ó máa padà sunkún lórí àwọn ọmọ tiẹ̀ ni.
Gbogbo yín kọfí Bukky Jesse, olórí burúkú, awáyé wa pasán, awáyé wa pòfo, eyín burúkú.
Justice for Mohbad yẹn o.
Gbogbo yín máa ṣẹ̀ sí ayé ni lórí àwọn fẹ̀rọ̀ọ̀nù àrífà képe tún máa bá lẹ́wọ̀n tó wà.
Ṣẹ gbọ́, ìyẹn wà lẹ́wọ̀n, wọn tún fẹ́ pè ránṣẹ́ sí mẹ́ lórí ọ̀rọ̀ Mohbad ni o.
Kó lọ lọ́gbọ̀n lọ́gbọ̀n, kó lọ walking stick jáde lọ́gbà ẹ̀wọ̀n, ẹ̀ ní sóríire Westo.
Ẹ bá mi share fídíò yẹn, abiyamọ. Kì í ṣe ohun tó nídìí lélẹ̀.
Bàbá lọ, bàbá relé ló máa gbẹ̀yìn ayé yín. Papirẹ́nà ọba àwọn dòdìdòdì, ìwọ máa padà ló pampers gbẹ̀yìn ayé ẹni. Ó máa ṣẹ̀sín lọ́mọdé, wàá ṣẹ̀sín lágbà. Gbogbo yín ẹ̀ ní jèrè. Gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́nà ọ̀dọ̀ Jòsí Alọ́ba, ó wá kù kan fún bàbá yín o tó gbé gbogbo yín síta. Jòsí Alọ́ba gọgẹrẹgẹ̀gùn tó bá sorí gọgọrọ ńkọ́, èwo ló lè kàn nìyàn níbẹ̀? Alátàrí bí ìpinnu ayé, olófò, olórí burúkú, bàbá òṣì, bàbá àjà àràbùkà, bàbá
Lẹ́ni tọ́mọ ẹ̀ Ọlọ́run má fi iná ọmọ jó wa o.
Wọn ò lè fi ẹ́ gbàdúrà bàbá. You are a disgrace to manhood. Olórí burúkú bàbá, olè ọ̀kánjúà, abìkan òkú lábẹ́ gbalagbala, olórí burúkú, aṣẹ́wó àgbàlagbà.
Ṣé ń gbọ́ lórí justice for Mohbad?
Ó ní wọ́n wá justice lórí ikú ọmọ ẹ, ìwọ wá justice. Gbogbo ẹni tó bá lòun wá justice lórí ikú ọmọ ẹ, gbogbo wọn máa sunkún lórí ọmọ ẹ.
Ṣé ń gbọ́?
Gbogbo ẹni tó bá ní ìwọ Jòsí Alọ́ba.
Ṣé àwọn Yíbò máa gbọ́ ilé ìwádìí bá yín bọ́ síta wípé wọ́n fẹ́ wá justice for Mohbad tí kì í ṣọmọ wọn ló kú? Àwọn èèyàn máa gbọ́ ilé ìwọ̀n ní dákẹ́kọ̀ọ́ fọwọ́ lẹ́rán wípé kẹ́ máa dá ṣe.
Wọ́n ní Wasiu Ayinde play ní Premier Hotel. Mo wá níbẹ̀. Wọ́n star nígbà yẹn.
Ẹ́? Ṣé Èwo ló ṣe fóònù yìí?
300. Mo wá fáwọn méje síta.
Èwo ló kàn mí kan tí Wàsíù?
Mo wá fi 300 wọlé, mo wá lọ.
Ẹ má bínú o, fóònù yẹn fóònù yẹn gbómi parí ni.
Kí ló wá ṣe ń bí? Àmọ́ ní
Justice for ló wà yìí o, justice for Mohbad ló ń wà yìí o. Ta ló máa gbọ́ eléyìí tó máa bá wọn dá sí mọ́? Ẹ gbọ́ kó Oríyọmí Hamzat sọ̀rọ̀ ń pẹ̀ mọ́, ṣe gbọ́ mọ́? There are so many people tó fẹ́ bá wọn fight for justice for Mohbad. Nítorí àwọn èpè yìí ni wọ́n ṣe stop. Ẹ̀yin tẹ́ bá mọ bàbá mi tó ń ṣépè yẹn, ẹ bá mi send fídíò yìí sí wọn. Èmi fẹ́ bẹ̀ wọ́n ni, mo fẹ́ ṣìpẹ̀ kọ́ jọ̀ọ́ kí wọ́n lọ bá wa bí àwọn irúnmọlẹ̀ léèrè, kọ́ lọ bí gbogbo àwọn ìyá tọ́kì yẹn, kọ́ lọ bí wọ́n léèrè wípé ṣé bí wọ́n ṣe máa rí justice for Mohbad nìkan tó ń ṣe. Táwọn ìyá yẹn bá ti wá ní ohun tó máa bí justice nìyẹn, kí wọ́n continue àti máa kí wọ́n fi ṣépè fáwọn èèyàn lọ. Táwọn ìyá yẹn bá ti ní ohun tó máa fi rí justice fún Mohbad nìyẹn, kí bàbá yẹn tẹ̀síwájú yẹn, bàbá tó ń ṣépè yẹn, ẹ bá mi ṣí ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, kó tẹ̀síwájú àti máa ṣẹ́ ìpè yẹn lọ, kó sọ di double barrel, kó máa mú lẹ́sẹsẹ, kó má jẹ́ kó sú wọn, kó má jẹ́ kó rẹ̀ wọ́n. Bàbá tó ṣépè, mo fi ọ́nà Olódùmarè bẹ̀yìn, solution kan lélẹ́yìí o, solution kan lẹ ṣe yìí o. Mi ò tó yín kọ́ o, ọmọdé ni Lady K o, mi ò sì yájú sí yín o, ṣùgbọ́n solution kan lélẹ́yìí tẹ́ ẹ ṣe. Ẹ ń fa owó aago sẹ́yìn ni, ẹ ń fa owó aago sẹ́yìn ni. Gbogbo ẹni tó ń wò mí, afẹ́fẹ́ burúkú ò ní fẹ́ tí ayé àfi rídìí yín láti tọwọ́ bọ̀. Iná burúkú ò ní jó yín débi táyé máa bá yín wo egbò burúkú tí ò lè sànsàn. Egbò burúkú ni ikú Mohbad jẹ́ nínú ayé ìyá àti bàbá ẹ̀ tí ò lè sàn. Ẹ wá wo gbogbo àwọn tó lọ́fẹ́ bá wọn wẹ egbò, wọn ò lè wẹ egbò yẹn jiná. Pẹ̀lú bí wọn tún ṣe wá lè wẹ̀ jiná, wọ́n tún wá ń dákun egbò wá ń fojoojúmọ́ kẹ̀sì. Gbogbo ojú tó wò mí, iná ọmọ ò ní jó yín, aburú ò ní ṣẹlẹ̀ sí yín, ibi ò ní dé bá yín. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ táyé máa fi mọ bẹ́tí tó bẹ́tí mọ́, Ọlọ́run ọlọ́jọ́ ẹ̀ní kò ní jẹ́ ó ṣẹlẹ̀ sí yín. Ẹ wọ ẹnu lẹ wọ ẹnu ọkọ, ẹ wo ohun tí ọ̀rọ̀ Mohbad padà já sí. Ẹ gbọ́ àwọn àyágbẹ́ yamuyamu èpè. Nítorí ọ̀rọ̀ Mohbad ni Arífá ṣe dèrò ẹ̀wọ̀n títí dìsín. Èmi ò sẹ́wọ̀n pé kò tí kúrò lẹ́wọ̀n. Nítorí ọ̀rọ̀ Mohbad l'Arífá ṣe dèrò ẹ̀wọ̀n. Mi ò mọ̀ pé kò tí kúrò lẹ́wọ̀n tí màá ṣe mo ṣe ń gbọ́ lẹ́nu ẹni. Mo rò bọ́ ti padà fílẹ̀ ni, because mo gbọ́ pọ́ ti lọ bẹ ọba Elégùṣì. Mi ò fẹ́ rojọ́ jù, ẹ bá wa pín, but mo bẹ̀ gbogbo yín, àti APC àti PDP àti Labour àti DPP, ẹ má bínú.
Bá ṣe máa rí justice fún Mohbad kọ́ nìyí o. Tí a bá dẹ̀ rí justice fún Mohbad, Mohbad á béèrè, ó máa béèrè, Mohbad á béèrè, nítorí òòṣà tí ò bá lè gbèyàn á ṣèyàn bó ṣe báyàn ni. Lórí pẹ̀lẹ́ wá justice, ẹ ti kẹ̀yìn bàbá Mohbad àti àwọn ọmọ tó kù síra wọn, ẹ ti kẹ̀yìn dílé ìyá àti bàbá síra wọn finally. Síbẹ̀síbẹ̀ ẹ dẹ̀ rí justice yẹn. Wọ́n dẹ̀ lóòṣà tí ò bá lè gbèyàn á ṣèyàn bó bá ṣe báyàn. Inú wọn bá dùn ní dùn sí gbogbo yín o, àbọ̀ ti dùn ni. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, à ní rí jù bẹ́ẹ̀ lọ. Lady K Ìfẹ́ Olúwaṣe lórúkọ ti tèmi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, aláwọn products tá máa ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. A máa ń ta oògùn diabetes, oògùn jẹ̀díjẹ̀dí, àgúnmu manpower, nǹkan ọmọkùnrin tó bá kéré jọjọ́ orí lọ, solution wà fún o. Gbogbo ẹ̀yin daddy tí nǹkan ọmọkùnrin yín bá kéré ju ọjọ́ orí yín lọ, àbí nǹkan ọmọkùnrin yín tiẹ̀ wà okay, the only solution ni wípé kò lè ṣe lẹ́ẹ̀mejì, àbí kò lè lè lọ títí, tó bá ti lè gbé body báyìí, ó máa dá tọwọ́ ẹ̀ lẹ́ẹ̀ ni ó máa padà sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní irú position bẹ́ẹ̀, ìrọ̀rùn ti dé o, àlàáfíà ti dé o fún àgọ́ ara yín. Ẹ pè mí lórí WhatsApp number tẹ́ wọ́n lójú screen, or kẹ́ text mi kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ṣe rí àwọn ewé àti àgbo yẹn, ó confirm, ó jẹ́ bí idán. Ọkùnrin míì tó bá fẹ́ bóbìnrin náà jọṣepọ̀, àkọ́kọ́ lọ máa lo tablet. Ẹ nídẹ̀ẹ́ àgbo lẹ máa lò sí àgọ́ ara yín tó máa lọ. Èèyàn tó bá ti jẹ́ pé láti ilẹ̀ wá ló ti ń ṣe yín, ó ní solution. Ẹ̀yin lẹ̀ mọ̀. Ẹlòmíràn sọ pé à àtìgbà tí mo ti gbọ́njú ló ti wà lára àwọn bẹ́ẹ̀. Nǹkan burúkú ni. Solution wà fún. Táwọn òbí yín bá tètè mọ̀ láti kékeré ni, wọ́n á fi ewé àti egbòogi, wọ́n á fi tún ṣe ẹ pé lọ́lá. Wọn ò wá mọ̀ nìyẹn. Ẹ̀yin fún ara yẹn, tọ́jú ara yín. Solution wà fún tẹ máa yin Ọlọ́run lógo. Àgbo àti àgúnmu lẹ máa lò. Gbogbo ara tó tètè ń kú, gbogbo ara tí ò kí ń cháàjì, gbogbo ara tí ò lè ṣe dáadáa, gbogbo nǹkan ọmọkùnrin tó kéré jọjọ orí lọ, gbogbo akọ jẹ̀dí, abo jẹ̀dí, jẹ̀dí onípin, jẹ̀dí ẹlẹ́jẹ̀, jẹ̀dí ẹlẹ́yìn ríro, ó ní gbogbo ẹ̀ ló ní solution, ló ní oògùn ní iléeṣẹ́ TL Natural Herbal. TL Natural Herbal, ẹ lọ try product wọn wò, ẹ mọ̀ wípé ó kọjá bẹ́ẹ̀. Ó mú yes, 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 ó wà pa gidi. Their product is very very active, ó ń ṣiṣẹ́ gidi. Ó ti lé ní a year, going to 1.5 years àti ń polówó product wọn. Testimony dẹ̀ pọ̀ lọ́pọ̀ yanturu. Gbogbo ẹ̀yin mummy tí daddy ti wọ 70, tí daddy ti sọ fún yín wípé àgbà ti dé, àwọn ò lè ṣe bí ti tẹ́lẹ̀ mọ́, ẹ má gbà fún, ẹ má dá wọn lóhùn. Ẹ reverse wọn sí iléeṣẹ́ TL Natural Herbal. Yín fún aráyé bá wọn order, ẹ pè wọ́n ní iléeṣẹ́ TL Natural Herbal, ẹ ṣàlàyé nǹkan tó bá ń ṣe wọ́n, ẹ ṣàlàyé fún wọn. Wọ́n á fún yín ní àgúnmu àti àgbo tẹ́ máa lò tí gbogbo ẹ máa dágbére tẹ́ ní gbúrò mọ́. Tí daddy tó ń sọ fún yín wípé éèjì ò lè jẹ́ káwọn ṣe bí ti tẹ́lẹ̀ mọ́, tó máa padà sí kékeré, ọ máa padà sí bó ṣe ń ṣe ní kékeré. So gbogbo ẹ, mo ti dàgbà, mi ò lè lábẹ́, mo ti dàgbà, mi ò lè ṣe, mi ò lè pákúrú mọ́, mo ti dàgbà, mi ò, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Níléeṣẹ́ TL Natural Herbal, Ọlọ́run kẹ́ wa nílẹ̀ Yorùbá. Kò sírò kan náà nílẹ̀ Yorùbá tí kò ní oògùn, tí kò ní oògùn àgbo àti àgúnmu téèyàn máa lò fún. Àwa la mọ rírì ewé àti egbò tọ́lọ́ fún wa nílẹ̀ Yorùbá. Ẹlòmí tó bá jà sọ fún pé à wọ́n mú àgúnmu ìwà gbá, èmi kẹ̀mí ò ń ṣoògùn. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé ìdí ògùn ló ti lọ mú fún ẹni? Ṣé ilé babaláwo ló ti lọ mú fún ẹni? Sórí èṣù ló ti mú fún ẹni? Ṣé bí wọ́n já nínú gbó ni? Ìwọ ló mọṣẹ́ tó ń ṣe. Gbogbo ewé tó wà lẹ́yìn ìkúlé eléyìí yẹn ló níṣẹ́ tí wọ́n ń ṣe. Ẹ̀yin lẹ̀ mọ rírì ẹ̀, lẹ̀ mọ iṣẹ́ tó ń ṣe. Àwọn onímọ̀ tí wọ́n mọ̀ nípa ẹ̀, àwọn ni wọ́n ti pápọ̀ ni wọ́n ti sọ́ di oògùn fún yín láti fi tún àgọ́ ara yín ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ gbá mi láago, or kẹ́ text mi lórí WhatsApp number tẹ́ ń wò ní ojú screen yìí. Màá send phone number wọn sí yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ lo body cream tó wà pa, tẹ́ fẹ́ máa glow, tẹ́ fẹ́ kí skin yín kó máa shine, kí skin yín kó máa dán, ẹ pè mí or kẹ́ text mi kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. That is the secret of my beauty. And I also thanks gbogbo ẹ̀yin tẹ́ ti rajà níléeṣẹ́ wọn. Thank you, thank you so much.
Gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy tẹ́ máa pè mí, "Lady K, ẹ ṣé o, mo ti order fún product mi. Ah, in fact, skin mi ti yàtọ̀ gan ni. Ah, tẹ́ bá rí mi nísìn, ah, product yẹn dá gan." Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ wọ́n lẹ́ni tí ò bá ra irọ́ kò lè ra òótọ́. Mo dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ra ọjà nílé iṣẹ́ àwọn tí mò ń bá polówó, pé ẹ̀ ń testify sí wípé yes, òtítọ́ ni mò ń polówó, mi ò gbérọ́ wá bá yín. Thank you so much, mo really appreciate. Ní agbára Ọlọ́run, bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń lo àwọn product yẹn, a máa jẹ́ fún yín. Ẹlòmíì ti rajà online tó jẹ́ pé irọ́ ni wọ́n ti rà káàkiri. Ìyẹn ò stop yín láti máa rajà. Mo ti ráwọn tó ti pè mí pé, "Lady K, àwọn ti ra ọjà níbi báyìí." Kódà wọ́n tún sọ̀dọ̀ àwọn tó ti rà, wọ́n sọ fún mi pé ṣé kìí ṣàwọn iléeṣẹ́ yẹn ni mò ń bá polówó. Mo ní no, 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 kò tí ẹ̀ jọra wọn láti bí ìsíbẹ̀ yẹn, Ọlọ́run ò jẹ́. Wọ́n dẹ̀ padà rà lọ́dọ̀ àwọn tèmi polówó fún, wọ́n dẹ̀ get back sí mi pé, "Lady K, kò jọra wọn tòótọ́, ó yàtọ̀ gedegbe. Ah, no, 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 no," pé tí àwọn ò bá ní trust nínú nǹkan tí mo kàn ń ṣe pé ẹ jẹ́ ká try Lady K wò, àwọn ò ní mọ̀ pé ó confam. Àwọn á máa fojú kan náà wo gbogbo wa. Mo ní kì í ṣe gbogbo ẹni tó ń polówó ọjà lórí social media ló ń parọ́. So a lot of testimony. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọn nǹkan yẹn, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Ìbàjẹ́ tó lóògùn àti túnra ṣe, ìbàjẹ́ tó ní body cream, body soap, face cleanser lẹ bá fẹ́, ẹ pè mí kí n fún yín ní phone number. Ẹ mọ̀ pé rere ni Olúwa. Bákan náà, yìí tẹ́ bá fẹ́ ra báàgì, ẹ fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra bàtà nílé iṣẹ́ Unique, ẹ̀yin náà ẹ gbá mi láago kí n fún yín ní phone number wọn. Ojú òní tì yín, mi ò ní wá gbogbo yín tí láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé, ẹ bá wa share ètò yìí. Program wa very important because kò sígbà tí bá ti rí justice for Mohbad tó jẹ́ pé pè ló mú dání, ó máa ń jẹ́ nǹkan tó máa ń dùn yàn gan, tó dẹ̀ máa ń bàyàn lọ́kàn jẹ́ pé ṣé bọ́ ṣe fẹ́ rí justice. Àgàkọ́ tó wọ́n máa ṣépè fún ìyá àti bàbá ẹ̀. No, ẹ lè ṣépè fún ọ̀tá ẹ̀, but not ọmọ yẹn, not àwọn òbí méjèèjì tó tara wọn jáde. Ọlọ́run kò nífẹ̀ẹ́ sí kéèyàn máa gbé àwọn òbí ẹ̀ ṣépè. Wá ìtẹ́wá ń bá ṣépè fáwọn òbí ẹ̀. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Gbogbo ẹ̀yin tí ẹ sọ̀rọ̀ tí bí program mi bá dọ́dọ̀ yín, ẹ má rí níbi pé kí ló ń sọ, ọmọ tí ó gbédè tọ́rọ̀ dá lẹ́nu ẹ̀. Ẹ jọ̀ọ́, bó ṣe ká mi lára ni mo ṣe sọ. Ojú òní tì yín, mi ò ní wá gbogbo yín tì. Ire o,